Àwa máa wá, a máa wá ṣàlàyé fún yín because à ń sọ pé Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now. Ok, wọ́n ní wọ́n ti Lady K àti Omíyalé àtàwọn tó ń kù tó ń kó, wọ́n ti fa àwọn ọmọ yẹn sílẹ̀ o. Wọ́n ní wọ́n máa gba owó. Àwọn èèyàn ti ń gbé account oríṣiríṣi jáde. Ṣẹ́rẹ́ ẹ̀yin tẹ́ bá bẹ̀rù Ọlọ́run, tẹ́kàn gbé account jáde, tẹ́ pọ́n àwọn kan wà ní diaspora, kán máa sanwó síbẹ̀, kán máa sanwó mọ́gọ̀ síbẹ̀, kán máa sanwó múgùn síbẹ̀. Ẹni tó ṣù sí mọ́ṣáláṣí onílàdá tiẹ̀, ẹni tó kó òun náà onílàdá tiẹ̀ o. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa tẹ́ ń gbá account síta. Ẹni tó bá gbá account síta tó ṣe ní tòótọ́, tó fi gba owó wípé kán fi tú àwọn ọmọ yẹn sílẹ̀, kò sí wàhálà. Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn, ìṣẹ̀dálẹ̀ gbogbo ọmọ Yorùbá pátá, gbogbo àwọn alálẹ̀ wọn á san onítọ̀hún lẹ́san. Ẹni tẹ́lẹ̀ wọ́n pẹ́ máa gbé owó yẹn náà tẹ́ fi ṣe sàkámàjè, tẹ́ believe tó bá ti gba owó, ẹ lè ṣẹ́ ní tí tó bá wù yín pẹ̀lú ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ continue. Mo sọ fún pé tó ṣù sí mọ́ṣáláṣí ó ní ládàá, ẹni tó kó náà òun náà ní ládàá. Ẹ gba owó kẹdà sápò ṣe ti gbọ́ tọ́lá yẹn. Oríṣiríṣi account náà gbé kalẹ̀ nísìn. Àwọn tó ń jẹ́ organizer Yorùbá Nation, bóyá kán ra organize pé account ẹyọ kan nìkan sanwó sí. Wọ́n tó bá ti sanwó sí account míì, ó ti sanwó fọ́ọ̀mù gùn ní, ó yẹ kán announce ẹ̀. Àwọn náà ń ṣe bó ṣe wù wọ́n. Wọ́n gbọ́ account oríṣiríṣi kalẹ̀, kálukú ń gbowó, wọn kó sápò ara wọn. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run. Nǹkan tó yẹ kán believe ni pé tó bá fi òótọ́ ọnú ṣe Yorùbá Nation yìí, ó máa gbẹ̀san. Ẹ tó dẹ̀ ṣe sápò ara ẹ náà pé tọ̀ owó lòun fẹ́ máa fi gbà, máa fi tó máa kó sápò ara òun, fẹ́ máa fi ra ilé, fẹ́ máa fi ra mọ́tò, òun náà máa jẹ̀yà tiẹ̀ o. Tọ́bọ̀ kí n sọ ẹni kò sọ́bọ̀ kan dèrè àwọn bọ̀dọ̀ gan ti gun, wọ́n ti ń gun range nísìn. Èmi bí ṣe wà yìí, mi ò láwọn tó ń gba owó bóyá wọ́n ṣe kíní o, but mo dúró lórí ọwọ́ mi, mo maintain champion mi. Mi ò gba owó because mo máa ń bínú gan. Mo rẹ̀ fẹ́ kéèyàn kan fi anything rádaràda kéèyàn fi rẹ́ mi lára. Iṣẹ́ wa, mo wà lórí ọwọ́ mi ni mo ń ṣe Yorùbá Nation. Mo agitate fún àwọn tí mo mọ̀ pé ohun wọn ò tókè. Ìwọ̀n bá tóun tèmi tókè dé yìí sí, mo fi agitate fún àwọn èèyàn, mo fi ń polówó Yorùbá Nation la máa ṣe. Àbá kan ò lè kó wa sóko ẹrú kan lò wá ń lò kulò kan jẹ wá máa yé kálá fẹ́ tì wọ́n dáadáa, fẹ́ gbá wọn sí kókó gbá. Aláwọ̀ àbá ẹ̀ wọ́n ṣe jẹgúdújẹrá, ìmọ̀tara ẹni nìkan, ìjẹkújẹ, ìjẹwọ̀nbílíkì, ìjẹwọ̀nbíyà ni wọ́n ń jẹ tí wọ́n fi ń ta ọjọ́ ọ̀la wa. So àwọn míì tó wọ́n ti agitate fún Yorùbá Nation ẹ̀ tẹ́lẹ̀ ń gbọ́ wa, Olóyè Sunday Igboho, a fẹ́ gbowó fún, a fẹ́ fi ṣe kinní kan, àwọn ọmọ tí wọ́n mú, àwọn afẹ́ fi bail wọn lọ ní kinní wá. Ìwọ tó bá ti gba owó tó ò ṣòótọ́ pẹ̀lú ẹ̀, àwọn bàbá tí ojú tí wọ́n ń lé káàkiri, tójú ń tì wọ́n káàkiri, tá à ń tẹ iye wọn, tá à ń dami sí wọn lára ẹ̀, ọlọ́pàá àwọn náà jẹjẹ kú jẹ ní o. Ṣòwò bá ti bí pé jẹkújẹ ló fẹ́ máa jẹ láti fi àjẹ ọmọ Yorùbá, káwọn kan máa jẹyà, kí o máa gba owó, kó máa bílí kó lè fowó yẹn máa lọ fi ṣe nǹkan rere. Bàbá yẹn sọ fún ẹ, o máa jẹyà kó láyé ni o, ojú máa tì ẹ́ kó láyé ni. Èmi ò ní bomi sẹ́nu bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀, mi dẹ̀ ní fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún anybody. Tàbá ti ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, ká máa jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá ni. Pé àwọn tí wọ́n pa àwọn ìwà tí wọ́n fìyà jẹ, ẹni wà ní diaspora, ó tún gba contribution tó tún ṣe ní Nàìjíríà, òun náà tún bá wọn ná ń bẹ̀. Ó wà ní diaspora, ṣó ò ṣiṣẹ́ ni? Pounds, euro, dollars ló fi ń gbowó. Àwọn kan tí wọ́n á ń tu náírà jọ, àwọn kan náà wà ní diaspora, wọ́n ń jọ ọgbọ́ ẹ̀ pọ̀. Ṣé kéré lè ṣe ń kélé ẹni tèrè èyí tèrè nǹkan kún ń tẹ́ pọ̀, wọ́n ń kówó yẹn jọ. Ara diaspora tún bá wọn kówó ná, wọ́n tún bá wọn kówó jẹ. Ẹ wá, ojú máa tì í kólẹ̀ Yorùbá ni o. Èmi ò rán yín small be lie lẹ́sìn. Wàláì tàlà, mo fọlọ́run bá ṣẹ̀rí fún yín, mo búra fún yín, èmi ò rán yín o. Wọ́n tó bá gba ogún àwọn kan tó kọ lọ́ fi pé lọ́ fi ń ṣe gbá, lọ́ fi ń ra lọ́ fi ń ra lẹ̀, lọ́ fi ń ra mọ́tò síbílì pé ok, Central Bank ti ṣí sílẹ̀ lórí náà. Àwọn tó ń jẹyà yẹn náà, àwọn tó ń pa Àwọn tó ń kó sí cell, àwọn tó ń kó sí underground, tá à ń gba owó kalẹ̀ bail wọn, ti bí pé nínú owó yẹn wọ́n máa ti máa ṣe fàlàlà, tó ti máa ṣe gàlàlà, ó ti bẹ̀rẹ̀, tó ti máa ra lẹ̀, tó ti máa ra lẹ̀. Ọmọ wa, wàá jẹ̀yà ẹ̀. Alálẹ̀ Yorùbá máa fìyà jẹ ẹ̀, àwọn ọgbà rúmọlẹ̀ máa fìyà jẹ ẹ̀. Gba bí mo yẹ sọ fún ẹ, ìwọ tó bá ṣe pẹ̀lú òótọ́, tó ṣe pẹ̀lú òótọ́, tó bá wọn gba owó pẹ̀lú mi, kí wọ́n bá wọn gbowó, because gbogbo akọ́lá máa yọ̀ lẹ́bí Yorùbá wuyì. Èmi yọ̀ lẹ́mi lè gba owó. Mo dẹ̀ máa ń bínú, tó máa ń ta lórí mi gan. Mo fẹ́ wọn tó pé nǹkan máa fi sọ pé Yorùbá wuyì náà ti bá wọn gbowó, ti bá wọn kówó jẹ. So mi fẹ́ ta sọ̀rọ̀ olówó dé. Tèmi ni pé I will just máa sọ̀rọ̀, I will lend my voice láti jẹ́ kí wọ́n gbọ́ pé ìyà ń jẹ àwọn ọmọ, àwọn èèyàn mi nílé, ebi ń pa àwọn èèyàn mi, wọ́n fi tipátipá bá wọn sùn, wọ́n jẹ́ kí wọ́n lọ sóko mọ́, àwọn èèyàn ń dààmú. Kọ́ níwájú Boris Johnson yálé ní UK, mi ń tẹ̀lé wọn lọ. A fẹ́ lọ bá Biden, mo fẹ́ tẹ̀lé wọn lọ. A fẹ́ lọ ṣe anything pé àní pé káwọn èèyàn mi lè bọ́ lọ́wọ́ wàhálà, lọ́wọ́ fìtínà, lọ́wọ́ àgbákò tí àwọn ajogun kó wọn sí. Small be láìlẹ̀sì sitin, mo máa bá wọn lọ́wọ́ sí i. Mo lè má lè gbowó o, bọ̀dọ̀ bá lè wò pé ẹ wá lè kọ́ bá wa dá sí i, ìyá ẹ̀, gbogbo wa ò lè jẹ́ keeper. Ayé yìí, football pitch ni. Gbogbo wa ò lè jẹ́ keeper táwa wà nulẹ̀. Àwọn kan máa jẹ́ defender, àwọn kan striker, táwọn àjàjà yẹn láti tà. So nǹkan tẹ́mi kan tó fẹ́ tẹ́lẹ̀ máa tẹ̀ ń gbowó, ẹ jẹ́ kó rí pé káyára wa ń brain. Ẹ bá ká náà tó fi ègún lẹ̀ fáwọn ọmọ tòwọ́ tó bá gbowó tó kúkú owó kan, gba owó kan, kú owó náà, ó ń fi ègún lẹ̀ fáwọn ọmọ ẹ ni o. Wàá bí yẹ sọ fún ẹ, ègún gidi ló ń fẹ́ fáwọn ọmọ ẹ. Bí mi ṣe wà bí Yorùbá wuyì, àsáǹgìdì gbà with orílẹ̀-èdè Yorùbá. Mi ní báyọ̀ gba ẹni owó Yorùbá kó jẹ àbí kó ná. Mi ní báwọn dalẹ̀ Yorùbá. Mo fọwọ́ mi sọ̀yà. Ẹ tẹ́ believe pé ẹ̀kan ẹ ti believe pé ẹ ti ròpin sí Yorùbá nation lọ́rùn, tá a pé àwọn tí wọ́n ò ṣe Yorùbá nation, tí wọ́n agitate, ẹ wá ń fún wọn lọ́rọ̀ sọ ni ẹlẹ́ náà kúkú ni gbogbo wọn ń gbé wọn, àwọn owó ló lè ẹ lẹ́ ń fún wọn lọ́rọ̀ sọ. Má yẹ ti pé gbogbo ló lè ṣẹ̀dá gbogbo ara tá a bá yín jalè, ṣẹ̀dá gbogbo ara tá a bá yín kówó náà, orí wọn àfìyà jẹ yín nítorí èmi ní bá yín jalè òṣì tẹ̀ ń jà yẹn, olè àìlójútì lẹ̀ ń jà. Àlẹ́ tẹ̀lé wa Nàìjíríà lọ tẹ̀bílí pé owó ń dé sí i lọ́wọ́, tẹ̀kan lọ fowó, ẹ̀kan lọ fi orúkọ àwọn èèyàn gbowó káàkiri, ẹ lọ ń parọ́ gbowó káàkiri. Tẹ bá fẹ́ tọrọ owó, ẹ tọrọ owó one on one. Ẹ jọ, ẹ ràn page mi lọ́wọ́ o. Bí a page yín gan, ẹ nídìí owó fún page yín, ẹ fẹ́ ra àwọn kan, à page yín ni ẹ fẹ́ tọrọ owó fún o, page yín ni ìyà ń jẹ o, àbí page yín lẹ nídìí ìrànlọ́wọ́ fún o, ẹ tọrọ owó fún page yín, wọ́n á fún yín lówó fún page yín. Ẹ má sọ pé àwọn kan wọ́n mú wọn, ẹ ń gbowó fún wọn o, àwọn àbí ẹ Sunday Igboho, ẹ ń gbowó fún Sunday Igboho o, ẹ ń gbowó fún àwọn Lady K tí wọ́n mú o. Ẹ má parọ́ gbowó o. Jọ́tọ̀ ọmọ kékeré bá múlẹ̀ ló máa ń mọ̀, kó mọ́jọ́ tó máa dalẹ̀ o. Ẹ má bá wọn parọ́ gba ẹni owó, ẹ má lu jìbìtì gba ẹni owó. Ẹ tó bá nídìí owó fún platform ẹ, ẹ tọrọ owó fún platform yẹn, tó bá ní máa fún yín. Tẹ bá ti ń forúkọ àwọn èèyàn kan gbowó, tẹ́ ń forúkọ Yorùbá Nation gbowó, tí ẹ dẹ̀ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ fowó yẹn ṣe, ẹ kàn ń gba owó yẹn, kàn ń sọ sápò, ẹ kàn ń gbọ́, ẹ kàn ń sọ ná. Ọmọ ìyá mi, gba bí mo ṣe sọ fún ẹ, ṣẹ̀dá àwọn tó gbowó yẹn lórúkọ máa fìyà jẹ o. Torí àwọn ọmọ tó wà nínú àhámọ́ tó wà yẹn, wọn kò dùn mọ́ wọn o. Àwọn kan wọ́n lè máa ṣe wá kó máa gba owó fún wọn, kí wọ́n máa gbowó yẹn, kó máa kó sápò. Yàrá ẹ̀ ń bírèèni o, yàrá ẹ̀ ń bírèèni o, yàrá ẹ̀ ń bírèèni. Má tún ra ègún kalẹ̀ fáwọn ọmọ tiẹ̀ náà o. Má ra ègún sórí ara ẹ̀, má ra ègún fáwọn ọmọ tiẹ̀ náà. Bí ṣe wà yìí, táṣẹ́rẹ́ ń ṣọpẹ́ ni mí. Mi ò ní, mi ò dẹ̀ jagbà, mi ò yó ní ebi ò pa mí o. Wàláì, táṣẹ́rẹ́ mi ń ṣọpẹ́. Wọn bá ti ń bá rí, ó tẹ́ mi lọ́rùn. Mo ní Ọlọ́run fi tẹ́lọ́rùn sọ̀rọ̀ mi gidi gan. Mo ní tẹ́lọ́rùn gan, mo ní tẹ́lọ́rùn gidi gan ni. Ọlọ́run fi tẹ́lọ́rùn sọ̀rọ̀ mi. Tọ́lọ́run bá ti fi tẹ́lọ́rùn sọ̀rọ̀ èèyàn, in whatever tó bá ní bí ṣe wà yín sí mi, gáràjúra mi lọ. Mọ́tò tówó mi ò ká, mi ò ní rà. Aṣọ tọ́wọ́ mi ò ká, mi ò ní rà. Mi ò ní lu jìbìtì ṣẹ̀ṣọ́. I dey my day ká ń pé mo dúró lórí ọwọ́ mi.
Mo ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ayé mi. Mo fẹ́ kí orúkọ mi bàjẹ́, mo fẹ́ kí orúkọ ìdílé mi bàjẹ́, mo fẹ́ kí orúkọ àwọn ọmọ mi bàjẹ́. Wọn bá tí mo bá rí, mò ń ṣe pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Èmi ò sí lára àwọn tó máa bá wọn gbó, tó máa bá wọn kówó náà. Ẹ̀ tẹ́ ń gbowó lówó náà, tẹ́ ń kó náà. Tó bá yẹ pé Sunday Igboho tẹ́ ń fi orúkọ ẹ̀ gbowó pé Sunday Igboho la tẹ̀lé o, Sunday Igboho is my mentor, Sunday Igboho is my kíní kan. Tó bá yẹ pé Sunday Igboho ṣe bí tí ẹ mọ owó tó ti gbé fún, ẹ mọ iye mílà mílà tó ti gbé fún tí kò gbà, tó ní yọ ẹ̀hún mẹ̀kúnnù ló ń fẹ́ jà fún, right? Ó kẹ́ni tó wá gbádùn owó yẹn fún tí kò gbà, ẹ̀yin wá dìde ló fẹ́ máa gba owó yẹn, ẹ fẹ́ máa forúkọ ẹ̀ gba owó, ẹ fẹ́ máa forúkọ ẹ̀ jalè. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ lè bẹ̀rù orí ara yín, ẹ bẹ̀rù Ọlọ́run kékeré ni, ẹ bẹ̀rù orí ara yín, ẹ bẹ̀rù èpè, ẹ bẹ̀rù àdábí, ẹ bẹ̀rù àwọn alálẹ̀, àwọn máa sọ tiwa fún yín. Ẹ bẹ̀rù àdábí, ẹ bẹ̀rù àwọn alálẹ̀ o, ẹ bẹ̀rù àdábí, ẹ bẹ̀rù àwọn alálẹ̀, because ayé yóò lọ títí, ayé yóò tọ́ bí ọ̀pá àbọ̀n kákó ń ṣe tiẹ̀ lẹ́ni ni àmọ́lẹ̀ tó máa mọ́la o. I dey my dey o. I no come from anybody, make anybody no come for me. I dey my dey, dey your dey. If you dey your dey, I dey my dey. Nobody dey push, nobody dey push each other. I just dey tell una, una maintain this Yoruba nation. Una maintain, una champion na, no be so na. Ayé ò lọ bẹ́ẹ̀ na. Ẹ máa gbó lọ́wọ́ àwọn èèyàn, ẹ máa tún máa yí wọn lẹ́pọ̀n sẹ́yìn aláǹlá àwọn olè kan lọ. Àwọn jàgùdà míì tún ń wọnú Yorùbá nation. Àwọn tí wọn tọrọ sọ, wọn máa játọ́ sí wa lára kó lé ní gbogbo wọn, ó lé ní wọn. Ẹjọ́ kì í ṣe ẹjọ́ wọn. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹjọ́ lè láàrin wa, ẹ ti mọ̀ pé pè ló máa pa yín o. Ẹ̀yin tẹ́ ń gba owó, tẹ́ ń kó sápò, ẹ ti mọ̀ pé pè ló máa pa yín. Àṣepè fún yín, àṣepè fún yín. Ṣẹ̀dá àwọn tí wọ́n pa nífọ̀ọ́ náà forí máa fìyà jẹ yín, kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá rìn kí wọ́n á gbowó gan ni wọ́n fẹ́ lọ bail àwọn ọmọ kan. Àwọn tó fẹ́ lọ bail wọ́n ní kó contribute owó fún wọn lóòótọ́, bẹ̀tì wọ́n tó bá gbowó yẹn, tó bá kó fáwọn tó normal person tó fẹ́ fi lọ bail àwọn ọmọ yẹn, because ìjọba Nàìjíríà ń sìn mo mọ̀ nǹkan táwọn ọmọ yẹn ṣe tó ní kán bail pẹ̀lú àdúró owó yẹn táwọn ọmọ yẹn ṣe gangan kò yé mi o, kò yé mi. Ní correct country tí wọ́n bá ṣe ìjọba lẹ́yìn kó tún sanwó. Ẹ lọ sílé èèyàn, kò no search warrant, nothing, nothing. Ẹ kàn wọlé, ẹ kàn barge in, ẹ barge in, ẹ balẹ̀ jẹ́, ẹ bọ̀nà jẹ́, ẹ pa àwọn èèyàn, ẹ tún ká àwọn èèyàn tí wọ́n lọ sọ kíní kan mílíọ̀n. Ok, kò sí wàhálà, ẹ̀yin lẹ lè ní ẹlòmíì ló máa lọ̀la. Ọ́fíìsì tẹ́wà tẹ́tí jẹ gàràgàrà yẹn, tẹ̀bí pé ẹ̀yin lọ́ngbà ilé lọ́wọ́ lè ní tó bá dọ̀lẹ́ máa kanlẹ̀kùn kẹ́ tó wọ bẹ̀ ni. Ẹnìkan ò láyé gbó, ẹnìkan kò láyé gbó. Àwọn ọmọ yín wọ́n bá ìtàn yín lẹ̀. Ẹ̀yin 2020 kí ló kọ ẹ̀yin leaders, elders and leaders, ẹ bad, ah, ẹ bad. Àmọ́ yálà ẹ bá tán tó bad kalẹ̀, ìtàn tó bad ìrandíran yín máa bá ń lẹ̀, máa sọ̀rọ̀ yín tí láéláé. Bàbá Awólọ́wọ̀ na ṣíkínà àìdè tí mo ti ń gbọ́rọ̀ bàbá, mo tún lọ sí school bàbá nísìn, èmi náà tún sọ̀rọ̀ bàbá, màá tún sọ̀rọ̀ ẹ̀ fáwọn ọmọ mi. Báyìí máa sọ̀rọ̀ tí náà nìyẹn. Àtẹ̀yìn olè tẹ́tí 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 ń jalè bọ̀ láti bẹ̀rẹ̀ ayé yín títí sí dìsìn, àtẹ̀yìn upcoming jàgùdà tẹ́fẹ́ máa wọnú Yorùbá nation, tẹ́fẹ́ máa forúkọ Sunday Igboho gbowó. Ẹ̀yin upcoming jàgùdà, ẹ mọ́ra yín. Àwọn èèyàn mọ̀ yẹn náà dẹ̀ mọ́ra yín. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, á tó yín tí o, á tó yín tí, torí ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n fara ṣe, tí wọ́n fọkàn ṣe, tí wọ́n fi gbogbo ara wọn ṣiṣẹ́ yìí, tí wọ́n ò dẹ̀ jalè níbẹ̀, tí wọ́n mú kan mọ́ kan níbẹ̀, ẹ̀dá gbogbo wa báyìí wọ́n á béèrè lọ́wọ́ yín. Lady K, obìnrin bìnrin, pant díẹ̀ wọ́n jẹ́ kó change ẹ̀. Àwọn ọkùnrin tán wà ń bẹ̀ mọ́ tán náà fún wọn fi ń jẹ́ ọ̀ṣọ́ oúnjẹ fún gbogbo wọn jẹ. Ìwọ̀ kan wá bìlì pé ó ti arrive, ibẹ̀ ni wọ́n ti máa jẹ, ó ti máa yó. Ẹ̀wà ó ń fowókọ ẹ̀ ń fowókọ àwọn ẹgbẹ́ wà bí ó ń dà sápò ẹ̀. Tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀. Àwọn ò ní ṣépè fún yín, àmọ́ ìṣẹ̀dá àwọn tẹ́ tán tì mọ́lé, tẹ́ fowókọ wọn gbowó, ìṣẹ̀dá Sunday Igboho tó kọ́lé, tó kọ́nà, tó kọ́ fine building, mansion ló kọ́. Àbáláyé ni lásìkò tiẹ̀, àbáláyé ni láyé tiẹ̀. Ìṣẹ̀dá Sunday Igboho tó ba ilé ẹ̀jẹ̀, tó kú òun lé, Tó lọ in exile, tó lọ ń wáwọ̀ sùn. Ṣẹ̀dá àwọn abèrè lọ́wọ́ yín. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn, ẹ pa àwọn tó fẹ́ lọ bail o, ẹ contribute, ẹ dáwó. Tẹ bá ti ń da ẹni lọ́kàn pé tọ̀ mo fowó ìran ilẹ̀ mi lọ́wọ́ ni o. Tó bá wù wọ́n, kàn fi bail àwọn tó fẹ́ fi bail. Tó bá wù wọ́n, kàn kó ná. Ilẹ̀ Yorùbá máa béèrè lọ́wọ́ wọn. Èmi ò ní rí jù báyìí lọ for now o. Ní tó ṣe show di Monday, mo kàn sáré. Ẹ ṣé.